Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú dédé wòyí níbikíbi tí ẹ wà, tí ẹ ti ń wò mí, tí ẹ ti ń gbọ́ mi. Orúkọ tèmi kò yí padà, Fẹ́mi Akínríyìmí sí ni. Mo sì ń gbóhùn sókè láti olú ilé iṣẹ́ Yorùbá Autonomy Mobile Radio and Television, èyí tí a gbé kalẹ̀ ní ìpínlẹ̀ Florida, ní orílẹ̀-èdè tí a mọ̀ pé ó lédè, èyí tí a mọ̀ sí Amẹ́ríkà. Ẹ̀yin olùgbọ́ mi níbikíbi tí ẹ ti ń wò mí, tí ẹ sì ń gbọ́ mi, mo kí yín, ẹ kú ọdún. Ẹ káàbọ̀ sí orí ètò Yorùbá Autonomy Mobile Radio and Television Open Editorial Monologue. Ní digest program yìí, ohun tí mo fẹ́ fi dá wa lójú wípé òun ni wípé a ti mọ̀ pé ta ni ó wà nídìí ibi ṣíṣe ní orílẹ̀ tí a mọ̀ pé kò lédè tí a mọ̀ sí Nàìjíríà, nípa ọ̀rọ̀ àwọn gbésùnmọ̀mí tí a mọ̀ sí àwọn Fúlàní apanijayé ajínigbé pamọ́ gbowó. A ti mọ̀ wípé igbákejì ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Ọ̀gbẹ́ni Shettima, ló wà nídìí ìbàjẹ́. A sì ti mọ̀ pé ìkan nínú àwọn mínísítà tó jẹ́ ti ìjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu tún jẹ́ ìkan nínú àwọn gbésùnmọ̀mí. Fúlàní sì ni wọ́n. Ohun tí èmi fẹ́ fi dá wa lójú ni wípé kò kí ń ṣe wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò ní ìfúnra sí àwọn ènìyàn wọ̀nyí, nítorí pé wọ́n ń gba security report. Lára àwọn report wọ́n sì ń gbà, ó sì dá mi lójú pé wọ́n á pín fún èyí tí í ṣe Shettima ní ìmọ̀ràn láti rí i pé àwọn ti mọ̀. Ṣùgbọ́n nísìnyí, nígbà tí gbangba ti wá dẹkùn, tí kedere ti wá bẹ́ẹ̀ wò, a wá fẹ́ kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó pe àwọn olórí àwọn Fúlàní ní orílẹ̀ tí ò lédè tí a mọ̀ sí Nàìjíríà, kí ó sì fi yé wọn wípé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ló ń ṣẹlẹ̀ tó wà lọ́wọ́ òun. Nípa bẹ́ẹ̀ ńkọ́, òun ṣetán láti jọ̀wọ́ Shettima sílẹ̀ lọ́wọ́ lọ, nítorí pé òun ò lè bá ṣèjọba mọ́. Kò sì lè sack ẹ̀, nítorí pé a yàn wọ́n papọ̀ ní, a sì ti gba irú odò yìí kọjá rí nígbà tí ààrẹ Olúṣẹ́gun Ọbásanjọ́ tó wà lórí ipò, tí a sì rí wípé ọ̀rọ̀ òun pẹ̀lú igbákejì ẹ̀ Abubakar Atiku, ọ̀rọ̀ wọn ò gbélera, nítorí pé ààrẹ Olúṣẹ́gun Ọbásanjọ́ nígbà yẹn ó ń fi yé wa wípé ẹni ibi ni Àtíkù, ó sì ń ṣèbàjẹ́, ó ń jalè. Ṣùgbọ́n a fẹ́ gbàgbọ́ nígbà yẹn wípé lóòótọ́ ni Ọbásanjọ́ ń sọ tó fi ń yé wa, tí wọ́n fi lọ lé ẹjọ́, tó fi di wípé nígbà tó máa ṣe díẹ̀ sí, àṣírí tú, a mọ irú ipò tí Àtíkù wà, a sì mọ ìhà tó kọ sí Ọbásanjọ́. Nísìnyí, a mọ ìhà tí Shettima kọ sí àwa ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ìhà ìparun ni. Shettima ló sì máa parun pẹ̀lú Gumi àti gbogbo àwọn tí wọ́n jẹ́ gbésùnmọ̀mí tí wọ́n wà nínú ìjọba ẹ̀, wọ́n máa jáde kúrò níbẹ̀. Àìṣe bẹ́ẹ̀, gẹ́gẹ́ bí a ṣe mọ̀ ṣe a sì ti ń gbọ́ wípé orílẹ̀-èdè Israel ti sọ wípé àwọn ń bọ̀ láti wá ran àwọn tí ọmọ ń dìgbò lọ́wọ́ fún Republic of Biafra. Tó bá sì ti rí bẹ́ẹ̀, àwa náà gẹ́gẹ́ bí Yorùbá, gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tí wọ́n papọ̀ mọ́ orílẹ̀ tí ò lédè tí a mọ̀ sí Nàìjíríà, tí àwọn iṣẹ́ ibi tí àwọn Yẹ̀ẹ́sì United Kingdom nígbà yẹn tí wọ́n ṣe láti pawápọ̀ mọ́ wọn gba ọwọ́ Lord Lugard, a fẹ́ wá jẹ́ kí àgbáyé ó mọ̀ wípé àwa náà à ń lọ. Bó ṣe Russia, à á pè wípé kán dá sọ̀rọ̀ wa, àbá Nàìjíríà ṣe mọ́, à ń lọ. Bó jẹ́ China ní ká pè.
À ń lọ. Bó sì jẹ́ China àti Russia la máa ní pé kán jólùgbèjà pẹ̀lú wa, tá a bá fẹ́ sọ wípé kí Amẹ́ríkà wá jólùgbèjà. Kò sì sí ohun tó burú wípé ká Amẹ́ríkà wá jẹ́ olùgbèjà wa. A gbọ́ èdè Amẹ́ríkà, Amẹ́ríkà sì gbọ́ èdè titi wa. Èdè ti China àti Russia la gbọ́, ṣùgbọ́n a mọ̀ wípé Russia lóòótọ́ ní pé wọ́n ń bá àwọn orílẹ̀-èdè míì ṣe. A ti rí ọwọ́ wọn, a mọ ìṣe wọn, a mọ ìwà wọn wípé ó yàtọ̀ sí ìṣe ti Amẹ́ríkà. Ẹ wá jẹ́ ká a mọ̀ dájú wípé Shettima àti mínísítà tí ó wà nínú ìjọba Bọ́lá Ahmed Tinubu tá sì jẹ́ agbódegbà apanijayé àwọn Fúlàní, àwọn terrorists, a máa mú wọn jáde kúrò nínú ìjọba, nítorí pé ìgbésẹ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń gbé ó bójúmu. Àwa ọmọ Yorùbá a sì gbẹ̀yìn níbẹ̀. Ó sì wù èmi wípé kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó sì máa ṣèjọba lọ, pé tó bá di 2027, ọ̀nà tá a bá máa gbé gbà, ìṣẹ̀dá ilẹ̀ wa, ìṣẹ̀dá ọ̀run, ọpọlọ orí kọ̀ọ̀kan nínú wa, ó máa jẹ́ ká mọ ibi tá à ń lọ. Ó sì máa jẹ́ pé ohun tá a fẹ́ ṣe ó máa ṣeé ṣe ní dájúdájú, láì fòyà, láì fọ̀tápè. Nínú ọdún 2026 yìí, á dáa fún ilẹ̀ Yorùbá, á dáa fún ọmọ Yorùbá, àní ṣègbé, àní parun, àní kábàámọ̀. Ẹ jẹ́ ká fi ìmọ̀ wa ṣọ̀kan. Gbogbo àwa tí a wà nínú ìrìn àjò wípé kí orílẹ̀ èdè Yorùbá kó dá dúró, kó jáde, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mú ní ọ̀kúnkúndùn wípé a ní láti wọ inú ìjọba Nàìjíríà ká lè mọ ibi tá à ń lọ, ká lè rí múmi, ká lè ráyè pé ó mọ́gbọ́n wá. Àlẹ́ nìkankan nínú ìjọba lára wa ní àwa tá a sọ pé a fẹ́ jáde. Báwo la ṣe fẹ́ jáde kúrò níbẹ̀? Àwọn structure, àwọn ìpìlẹ̀ tó yẹ ká ní, àní ó sì yẹ ká ní, torí nígbà tá a bá sọ pé ó yá, tá a gbé ẹrù wa, tá à ń jáde lọ kúrò nínú wilderness yìí, ìrọ̀rùn ló máa bá wa, nítorí pé a fi ìtàjẹ̀ sílẹ̀ wọ inú Nàìjíríà, a sì ní fi ìtàjẹ̀ sílẹ̀ jáde. Bí èmi ti ṣe fẹ́ nìyẹn. Báwo lẹ̀yin ṣe rí sí? Nínú comment section, ẹ jẹ́ kí n mọ̀. A kú ọdún, a kú ìyèdún, ọdún á yabo fún gbogbo wa o. Àmín. Ìṣe. Ọ̀rọ̀ ti jáde, àṣẹ ti gùn, á jáde pẹ̀lú ìrọ̀rùn kúrò nínú Nàìjíríà, kúrò nínú ìhámọ́, àní kábàámọ̀.